Ǹjẹ́ a lè mọ orúkọ yín, sà?
Orúkọ tèmi ni Alhaji Wasiu Ayinla Ọmọláyọrí, táwọn èèyàn mọ̀ sí Fuji Karachi.
Ẹ sà, a gbọ́ pé ẹ̀ ń po nǹkan kan pọ̀ báyìí tí ẹ fẹ́ jẹ́ kí àwọn olólùfẹ́ yín àti olólùfẹ́ Fuji kí wọ́n gbádùn. A fẹ́ kẹ́ ẹ sọ fún wa nípa ohun tẹ́ ń pò pọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tí ariwo àtòkìkí ẹ̀ rinlẹ̀ nílùú Ìbàdàn báyìí.
Ẹ ṣé. Ẹ ṣe. Proof of Life ni iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ tó máa jáde láìpẹ́, tí máa ṣe launch ẹ̀ on the 10 of December. Wọ́n ń pè ní Proof of Life. N tó pa Proof of Life ni pé mo ro ìgbésí ayé mi. Àwọn kan tiẹ̀ sọ pé Wàsíù Àyìnlá ò tiẹ̀ kọrin mọ́, àwọn kan sọ pé ńbo ló wà, ńbo ló kálukú sà ń sọ tiẹ̀, ló wá jẹ́ kí n mú Proof of Life jáde, tó ní fòwúrọ̀ rẹ̀ pèsè lẹ́ o, dìgbò ọ̀sán ẹ̀ ìgbà ń bọ̀ o, tapà ò ní ṣe é sàn mọ́ o, tí ò dẹ̀ ní ṣe é ká sórí. Ọmọ ọmọ tó fẹ́ jẹ́ lọ lálẹ́ o, látòní ló ti rìn lọ́nà, bí nǹkan kan bá takùn dínà, dákun mọ́sẹ̀ rí padà sẹ́yìn. Ó pọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ Láyọ̀rí o, ọ̀rọ̀ ń bẹ nìkun mi, torí pójú ní kọ̀rọ̀ sí ewé, ikùn ní kọ̀rọ̀ sí àgbà o. Ohun tójú rí sẹ́nu náà wà lè sọ, àfi ká sọ díẹ̀ níbẹ̀ ká dákẹ́. Gbogbo sẹ́tẹ̀dá bá ń ṣe, sátì láfojúsùn, sátì láfojúsùn, ọ̀la ń bọ̀ wá pa òní rẹ̀ o. Omi tó ń kán sì máa kún kòkò bí ò dúró, mo fẹ́ kẹ́ mọ́ o. Igi arúwé bígi bá ti régbò wálẹ̀, ó dájú igi aṣọ tuntun. Iṣẹ́ nìkan ilé ń jí tẹ̀ra mọ́ tó fi mọ́ lé sára igi, jíjẹ múmu là kèrè ń bá rè tí odò tó fi mọ́ lé sára igi. Ọláyọrí àìdúró níjó, dákun mọ́sọ̀pọ̀ rẹ̀ o, kò ní pẹ́ mọ́ wà rèrè o. Àìdúró níjó, dákun mọ́sọ̀pọ̀ rẹ̀, torí kí ọ̀la lè dání. Àyìnlá Ọmọláyọrí sóòtún gbóríndé wá sì wà, Àyìnlá mi kàrà sí sóòtún gbogbo èrìn nínú igbó ẹ̀ mọ́ fi wé gbígbó ajá. Ó pọ̀ lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi.
Ẹ sà, tá a bá fi ilẹ̀ báyìí, ẹ máa kọ album yìí gan fún wa níbí.
Tá a kó sínú rẹ́kọ̀dù Bẹ́ẹ̀.
Kí ni nǹkan tó bí orúkọ ẹ fi gbé album yẹn ẹ fẹ́ gbé jáde ní Proof of Life? Kí ni ìtumọ̀ Proof of Life?
Ẹ ṣe. Mo fẹ́ ìtàn ìgbésí ayé mi, mo fẹ́ prove ẹ̀, proof of life, because kò sí àwọn kan tiẹ̀ wà wọ́n láyìn lákàrà sí ò kọrin mọ́, wọ́n ń sọ bẹ́ẹ̀ kiri, wọ́n lọ láyọrí àti ò kọrin mọ́, wọ́n ń sọ bẹ́ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ti sọ sí wa, táwa náà sì ń fi ti ara wa gbọ́. Ló wá jẹ́ kí n sọ pé proof of life, ibi tí ìgbésí ayé mi ti bẹ̀rẹ̀ àti ibi tó dé dúró, mo prove ẹ̀ nù record.
Ẹ sà, tẹ́ bá wo bẹ́ ṣe kọrin, ó dùn létí àwa tá à ń gbọ́n bí gan, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà táwọn onífújì kan máa ń ṣe, àmọ́ bóyá rẹ̀ náà ní ká máa retí inú album tí yín. Ẹlòmíì bó ṣe kọrin tẹ kọ́ tó dùn yìí, tó bá máa dé pé album jáde, ìlú tó máa wà ńbẹ̀ ó lè jẹ́ lù bíi wọ́rọ̀, àwọn ìlù tí ò ní ṣe jó, tí ò ní ṣe play party, àwọn ìlù tí bórin ṣe dùn yìí. Ẹjọ́, àwọn ìlù wo ni ká máa retí nínú àwọn ìlú náà?
Ẹ ṣe. Mo fẹ́ kí àwọn èèyàn túyáyá kan túyáyá kan tiẹ̀ kọ́kọ́ wá gbọ́ l'on the 10, kan wá l'on the 10 ní ìdí odò ní Pythagora, ibẹ̀ láti máa ṣe l'on the 10, kan wá fi ti ara wọn. Ó lè kọjá bẹ́ẹ̀, ó dùn gbọ̀ngbọ̀n kan sí i látòkè délẹ̀. Àlùjó ni àlùjó, wọ́n kú ti mọ̀ mí pálálùjó ni mí, so àlùjó ni mo lù látòkè délẹ̀, ó dẹ̀ mú ọ̀pọ̀lọ dání. So kán wà, kán wá gbọ́, kán mọ bó ṣe rí, kán tọ̀ wò.
Ẹ sà, tá bá wò ó, kí ni àwọn nǹkan tí àwọn olólùfẹ́ yín, yàtọ̀ sí pé kọ́kọ́ wàá gbádùn orin bẹ́ẹ̀ tí sọ yín sìn, kí làwọn nǹkan expectation àbáwọn nǹkan míì tó tún máa rí níjọ́ tẹ máa ṣe ìfilọ́lẹ̀ àwo yìí?
Ìfilọ́lẹ̀ àwo yìí, ó yàtọ̀ sí èyí tí wọ́n ti ń ṣe. Ìdí tó fi yàtọ̀ ni pé bẹ́ẹ̀ lómi ò bá ṣe ìfilọ́lẹ̀ àwo, yóò máa ń kára, yóò mú gbá, yóò máa wò. Èmi ò máa ń kára. Fìlà tá a ṣe gan àtà àfi invite àwọn èèyàn ni. Àwọn tá a bá fún fìlà tá a package sínú páálí, wọ́n mọ̀ pé èèyàn pàtàkì ni. So mo fẹ́ káwọn pure white la pè, all white party, káwọn èèyàn wá.
Kán wá wo iṣẹ́ tí Olúwa ṣe, torí kì í ṣe mi mo ṣe, Olúwa ló ṣiṣẹ́ yẹn. Wàsíù Àyìnlá tán ti gbọ́ tipẹ́, tán tó wá ń gbọ́ pé kan tiẹ̀ wá kán wá fojú ara wọn rí pé Wàsíù Àyìnlá ti yàtọ̀ sí ìgbà kan, ó kọjá bẹ́ẹ̀, ó dùn gbọ̀ngbọ̀n kan sí.
Gẹ́gẹ́ bí ipò yín nínú fújì, ǹjẹ́ tí ẹ fi àǹfààní tẹ́ fẹ́ ṣe yìí láti pè kọ̀ọ̀kan náà àwọn ọmọ yín, àwọn àbúrò yín ní ẹnu iṣẹ́, tàbá tẹ̀ ní bóyá ẹ̀gbọ́n sì wà lẹ́nu iṣẹ́ náà fún yín, ẹ fàǹfààní àti pè wọ́n pé kó tiẹ̀ wá bá yín náà ṣe àjọyọ̀ ìfilọ́lẹ̀ àwo yìí?
Ẹ ṣe rí àwọn tí èmi lè pè tó jẹ́ olólùfẹ́ mi, mo pè wọ́n. So gbogbo wọn pátápátá, gbogbo àwọn fújì lolólùfẹ́ mi, but àwọn tí mo mọ̀ pé àjọṣe wa gún rẹ́, ó dán mọ́rán, so mo ní kán wá bá mi ṣayẹyẹ, kí n má wulẹ̀ mọ́ dárúkọ wọn ní ẹyọ kọ̀ọ̀kan, kó bá rẹ̀ pé ẹnìkan ló dárúkọ, ẹnìkan ni ò dárúkọ.
Ẹ ṣé ọ̀sà.
Afọ́jú lówó owó mọ́lẹ́kan àìmáyà owó wáyà lé mi, owó owó àpèkánukò, owó owó àpèkánukò, fowó ṣe fújà fún mi, mọ́ jẹ́ńjẹ́ tí ò lẹ́ran, mọ́mọ́ jẹ́ ń gbábọ́ ọbẹ̀ délé ọ̀tá mi. Ẹ̀yin láti sọ fún ọkùnrin, obìnrin, onílé àti àlejò, kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yàyà, kẹ́ ẹ wá bá èmi Wàsíù Àyìnlá Kàràsì ṣe ayẹyẹ rẹ́kọ̀dù Proof of Life. Proof of Life, mo proof ìgbésí ayé mi ní on the 10, on the 10 December, níjọ́ Wednesday ló bọ́ sí, ní Pythagoras ní ìdí odò ní Challenge. Èmi ò má sọ o, ẹ fìlà náà fi máa wọlé, fìlà náà fi máa wọlé, package náà fi máa wọlé by invitation. Afọ́jú lówó owó mọ́lẹ́kan àìmáyà owó wáyà, all white party. Màmá retí yín, ẹ̀yin tèmi, màmá retí yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.